Abẹ́òkúta, olúìlú ìpínlẹ̀ Ògùn, tí àwọn agbègbè ìjọba ìbílẹ̀ bíi Gúúsù Abẹ́òkúta, Àríwá Abẹ́òkúta, Ọ̀dẹ̀dá àti Ọbáfẹ́mi Ọwọ́dé wà lára wọn ni wọ́n kún fún akitiyan nígbà tí ọmọ wọn, aṣòfin àgbà tí ó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, bọ́ sí ìgboro Abẹ́òkúta pẹ̀lú adíje du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, àti ikọ̀ ìpolongo ìdìbò rẹ̀. Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn ni ó léwájú tí wọ́n sì káàkiri àwọn ìlú bíi ọjà Láfẹnwá, Randa, Ṣóyọyè, ibùdókọ̀ Ìta-Ọ̀sìn, Panṣẹ́kẹ́, Omidá, Ṣàpọ́n, Kútọ̀, Aṣérò, Àdàtàn àti àwọn agbègbè mìíràn láti béèrè fún ìbò àti àtìlẹ́yìn àwọn ará ìlú fún adíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ àti àwọn tó ń díje du ipò ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ nínú ìdìbò ọjọ́ 11 oṣù kẹta ọdún.
Kí fún dàgbàsókè gbogbo wa, Ògùn Central ní o, Ògùn West ní o, Ògùn East ní o, òun la ṣe wá wò pé ẹni tó máa continue iṣẹ́ ribiribi tá a bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀, tá a bẹ̀rẹ̀, òun la mú wá fún yìí o. Tó bá dijọ́ Sátidé, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ bá wa dì í. Tó ti yé yín, ẹgbẹ́ bọ̀ mí lọ́wọ́ kí n bọ̀ ẹ́ lọ́wọ́ ní kábí sóríire.
Adíje du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún, Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, ẹni tí ó dunnú sí bí àwọn èèyàn ṣe tú yẹyẹ jáde, ṣe ìlérí láti mú kí àlá àwọn ènìyàn ṣẹ ní bí wọ́n bá lè dìbò yan òun.
March, Saturday tó ń bọ̀ ní o, ẹgbẹ́ bọ̀mí lọ́wọ́ kí n bọ̀ ẹ́ lọ́wọ́ ni kí a tẹ ìka sí. Leader wa, wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà àti ìrànlọ́wọ́ tó yẹ fún ọjà yìí. Ní agbára Ọlọ́run, àní dójú tì wọ́n o.